Ẹ̀yin politician Nàìjíríà lórí irọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé, mo fẹ́ rest tẹ́lẹ̀ ní bọ̀ tó nídìí kí n sọ ó láwọn kankan tí mo rí ń ta. Ẹ̀yin politician Nàìjíríà, irọ́, irọ́, irọ́ náà fi búròtì láìfù yín. Irọ́, irọ́ ti pọ̀ jù, tí yín ti ta. Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ campaign, ẹ tí wàá mọ̀nà tẹ́ máa gbé gbà. Ẹ wá lọ post 10 years video. Oh God, mo máa like kéèyàn máa tanra ẹ̀ jẹ. Nǹkan tí mo like nìyẹn, kéèyàn máa tanra ẹ̀ jẹ. Ẹni bá ti pẹ́ tó ti ń tanra ẹ̀ jẹ, tí ò bá ríyàn tẹ̀lé òun, tó bá yá, ó máa fi rọ́ kalẹ̀. Èmi ò mọ o bóyá ìbò 23 wà, bóyá kò sí o, bọ̀ nǹkan tèmi ń fẹ́ ni pé kó má sí. Ẹ wá lọ post àwọn "I will work for you." Ẹ wá lọ edit ẹ̀ sí ti 2023, yes, sí ti 2022. Ẹ wá ń post ẹ̀. Ṣe rò pé àwọn máa kó yẹn jẹ ni? Irọ́, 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 irọ́ ti bà tiyín jẹ́. Ẹ̀yin politician Nàìjíríà, tiyín ti ta. Daddy Ṣèyí Mákindé, wọ́n náà ti ṣọjà ṣáṣá. Ẹ ṣé o, ẹ̀yin náà fi irú ẹ̀ gbá o. Bọ̀kẹ́ máa rántí o, tẹ́ bá fẹ́ ṣe nǹkan, tẹ́ fẹ́ léèyàn kúrò níbì kan, ẹ fẹ́ túbì kan ṣe, kò yẹ kó jápá àwọn àbókí lẹ máa rán kán lọ pa wọn kó tó di pé ẹ ṣe o. Ẹ má gbàgbé pé nígbà tí ẹ ṣe ọjà ṣáṣá nìbàdàn, torí gbogbo àwọn baálẹ̀ tọkàn ń pariwo, "Ee, Ṣèyí Mákindé, ọmọ kan ní, ọmọ kìíní kan ní." Ìjẹkújẹ bayé yín jẹ́, ìjẹkújẹ ó bà ti yín jẹ́. Ẹ lárònú jinlẹ̀. Kí tẹ́ẹ̀dá ò bá dẹ̀ ti lárònú jinlẹ̀, slave, slave, slave position ló máa wà forever. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ má bínú bí mo ṣe ń ṣe program yìí. Mo fẹ́ sùn tẹ́lẹ̀ ní bọ̀, mo rí pé mo nídìí ẹ̀ kí n ṣe program tó lọ́rọ̀ yẹn ń gbénú mi. Tọ́rọ̀ bá dẹ̀ ti ń gbénú mi báyìí yẹn, tí n bá sọ, ọlọ́ta mi lè ní problem. Ẹ fẹ́ léèyàn, ẹ fẹ́ lé wọn kúrò lọ́jà ṣáṣá, àbò kíkọ́ lẹ máa ní kán lọ ṣe nǹkan kan tó máa fi pa wọ́n. Gbogbo strategy tẹ́ ń lò yẹn, ẹ kàn ń waste ẹ̀mí ni. Lóòótọ́, ìdùnnú yín náà ni bẹ́ẹ̀ mi ṣe ń waste ní Nàìjíríà, but ìdùnnú wa kọ́ ni bẹ́ẹ̀ mi ṣe ń waste nílẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá tiwa, àwa ò fẹ́ kí àwọn èèyàn wa máa ṣòfò ẹ̀mí. Kò dáa tó, kò ó ń ba ẹ̀yin gan tẹ́ ń ṣe politics, ó ń bà yín lórúkọ jẹ́. Ẹ̀yin dẹ̀kọ́ ló ń bàjẹ́ gangan, àwọn ọmọ yín. Wọ́n máa padà sọ fáwọn ọmọ yín tó bá dọjọ́ iwájú ìwà táwọn bàbá ẹ̀ wù. So ẹ jẹ́ ká ṣe rere yẹn kọ́ ìwàásù. Ẹ jẹ́ ká ṣe rere kọ́ ni mo wá ṣe lénìí. Ṣèyí Mákindé, ẹ ti wá ṣọjà ṣáṣá báyìí, accepted pé ti ṣọjà ṣáṣá. Ọjà ṣáṣá tẹ wá ṣe yẹn ń sìn, ṣé àwọn ẹ̀mí tẹ́ ti ní káwọn àbòkí gbàdánù yẹn náà, ṣé ẹ lè rebuild ẹ̀? First question o. Tí question mi yẹn bá le, tí question mi yẹn bá le, kólíkálẹ̀ kan kí Ṣèyí Mákindé kan dára wọn lóhùn bí tán wà yẹn. Now, gbogbo ìgbà tán ṣe ọjà yẹn ń sìn, torí tá a bá dijú àmàrí náà o sometimes. Ìgbà tán ṣe ọjà yẹn ń sìn, ṣé tán ti build ọjà ṣáṣá yẹn? Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ok o, thank you o, ẹ ṣé o, ẹ adúpẹ́ o, ẹ torí ó ti súnmọ́ àsìkò election. Ẹni àìbí ẹ̀ nífẹ̀ẹ́ kí àwọn bàbá yẹn má jáde dìbò fún yín, torí ẹ ti mọ̀ pé slave làwọn old fathers tó ti dàgbà. Ẹ ti mọ̀ pé àwọn yẹn, wọn ò rí think bí àwa ọmọ kékeré ìsìn. Fine, àbáyín ní deal pẹ̀lú yẹn. Bí election máa wà 2022, I don't know. 2023, I don't know. Bóyá kò ní sí, I don't know. That's not my problem. Yorùbá nation is my problem now, tí mo nẹ̀fẹ́ kọ́lọ́n bá wa solve, because the Yoruba nation can help my career too. It can help my people career too. It can help my generation career. That's what concern me, not about 4 years and chop and go. After the 4 years, there's nothing again. I don't know why some people that's following politicians, there was no absence. Ẹ má bínú pé mò ń tàbọn o. Tí n bá tàbọn, ẹ bá mi manage ẹ, ọmọ Yorùbá ni mí. But some people was not absent. They are just shouting 23 2023, 2023, after dem chop cane cane since 15 years ago like this. They don dey chop cane. As Jonathan drop the cane for them, this man carry it, what they are calling it, this ẹranko that is there, eh? This ẹranko that is there, he carry it. The ẹranko now is now even behave like animal fully, because Buhari is not a human being. Now everybody knows Buhari is not a human being. Now, let me ask Seyi Makinde fully now: àwọn ọjà tó bàjẹ́ nínú ṣọ́ọ̀bù yẹn nígbà tó ń jó bẹ̀ yẹn gbà yẹn, ṣé wọ́n máa bá wa rà padà ni? Because no, I want to ask o, it's very important o.
Ṣé Ṣèyí Mákindé can help us buy all the materials tó jó nínú ọjà Ṣáṣá, as in ṣọ́ọ̀bù yẹn gan? Torí àwọn baálẹ̀ yẹn, wọn ò béèrè question, wọn kàn ṣe thanksgiving bí òpònú ni. I'm very sorry to say, they are old food, they just old ni. Old wọn ti ń affect old yẹn, wọ́n ti ní old age, wọn ò lè think bí tiwa. Àbú wọn o. So wọn ò lè think bí tiwa. So àwa ọmọ ìsìn la ń fìdí àwọn daddy wa ń sìn. Àwọn daddy wa ti old, wọ́n ti ṣiṣẹ́, you understand? Ọpọlọ tó fi ṣiṣẹ́ ńgbà yẹn, ọpọlọ old ni. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe ńgbà yẹn náà, iṣẹ́ holding work ni. Salary tó ń gbà ńgbà yẹn, salary holding. So everything is old old. So brain wọn gan náà gan ó ti low, ó ti old. A lè blame wọn. Gbogbo bó ṣe ń pariwo Ṣèyí Mákindé, instead tó yẹ kán béèrè, intelligent person, at least àṣírí àwọn àgbàlagbà inú àgbàlagbà like my daddy now. My daddy have sense. He will ask you the sense question before you do yourself gan, ó ti gbé ẹ sókè already. My daddy will ask you say, now, ìgbà tọ́jà yẹn ti bàjẹ́, ẹ ti kọ́ ògiri dẹ̀lẹ́kọ́ àti mọ̀pẹ́ ti tó block, ẹ ti fill furnish ẹ, ó ti fine, toilet ti wà ń bẹ̀ fine, ilé ọba tó jó, ẹwà ló bù sí, but ẹwà tó bù sí yẹn, ó máa fine kó bu ẹwà yẹn sí full loaded, as in, ẹ understand? Ẹwà tó bù sí yẹn, ó máa fine kó bu ẹwà yẹn sí full. Kí Ṣèyí Mákindé ra ọjà àwọn tó ti loss, kó béèrè lọ́wọ́ gbogbo àwọn tó lose ọjà ń bẹ̀ yẹn, kó pè wọ́n jókòó pé ọjà wo lẹ loss, báyìí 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 báwo ló ṣe jẹ́? Okay o, tí n bá tiẹ̀ nílè fún individual ní 4 5 million, let me be giving you ₦3 3 million so that a máa yọ lápò ìjọba náà ni, nítorí pé àwọn ọmọ ẹrú ìjọba, àwọn ọmọ Buhari náà ló dáná sun bẹ̀ yẹn. Fine. Owó tẹ bá dẹ ẹ lè, owó tẹ bá fẹ́ kó lọ Àbújá, tẹ ń kó lọ Àbújá, tẹ fi torí ẹ̀ ń kú tó sàbújá, Àbújá ni o, eléyìí Àbújá ni o, gbogbo Àbújá ni. Ẹnìkan náà sọ pé ó máa tó kàn mí pé gbà tí n bá ti lọ ṣe show l'Àbújá, pé tí n bá ti rówó tó rọ̀ òjò bí òjò ń bẹ̀, pé mi náà máa mọ̀ pé Àbújá dùn níbi bí tán lọ́pọlọ dé. Wọn wàá mọ̀ pé àwa là ń ṣiṣẹ́ sí Àbújá yẹn, tábújá yẹn fi ń já Àbújá lẹ́ni. Without Yorùbá, there is no other language. Let me lie for you? Yes, the without Yoruba, I'm telling you, there's no other language. I'm lying for you? Don't believe me, understand? But go and read it, go and notice it. You will know that the a part of tí o bá sọ́wọ́ Yorùbá ní kíní ìga mẹ́ta tán pera wọn níga yẹn wà láì, there's nothing again for all those Hausa Fulani. There's nothing for them. That is why there was not even pray for Nigeria to depart out of them. Wọn ò gbàdúrà ẹ̀ because wọ́n mọ̀ pé ó risk, ebi máa pa wọ́n bí wèrè, ìyà máa jẹ wọ́n bí wèrè, understand? Now, fine, why Ṣèyí Mákindé can't ask those people that lost their market inside the ọjà Ṣáṣá? Àti challenge wọn torí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tán ni. Fine, tán dẹ̀ ṣe kọ́ tán yẹn náà, kọ́ máa wulẹ̀ fi ṣe campaign, wọn ò nídìí ẹ̀, torí ọjà tó jó yẹn náà, wọn keep ẹ̀ láti fi ṣe campaign pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní regime wọn. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní regime wọn yẹn, tí wọn bá ti lè fi bad ibẹ̀ ṣe campaign, kọ́ máa wulẹ̀ lo good láti ṣe campaign. Kò so kọ́ jẹ́ ká mọ irú èèyàn táwọn jẹ́. I was not make any mistake into what I'm saying now. Kọ́ lọ béèrè lọ́wọ́ àwọn individual tí wọ́n lose ọjà wọn bẹ̀, torí ọjà Ṣáṣá kọ́nu kọ́kọ́ ló jó o, ó jó pẹ̀lú market ni o, you understand? Ọjà Ṣáṣá nìkan kọ́ ló jó o, ó jó pẹ̀lú market ni, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èyí ó ti sọ ẹlòmíì dá tálákà. Ọjà Ṣáṣá tó dẹ̀ jó yẹn dẹ̀ ní kọ́ máa rántí pé ó jó mọ́ ilé ni o, ó jó mọ́ àwọn some houses kan, because I can remember. If Ṣèyí Mákindé cannot remember, I can present him the video, you understand? So at anything bá ti ṣẹlẹ̀, a máa bá wọn keep details ni in case of future, torí ṣe rí nílé ayé yìí, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ pé tíwà àtọ̀rẹ́ ẹ̀ bá jọ ń argue, try to record the argument, torí tó bá dọ̀la, ó padà máa deny ipò òun ò ṣe kinní yẹn. So ẹ wo, that is why nígbà míì tí bá ń ṣe program, àní ẹ lè save fídíò yẹn in case tó bá di future, tẹ́ni bá fẹ́ sọ pé irọ́ o, òun ò ṣe kinní o, and you will play it. Ah ah, ìrẹ́jẹ ò sí nínú fọ́tò náà, àbí ìrẹ́jẹ wà nínú fọ́tò ni? When you are doing something, you are maybe you are lying for people, and they will say they will record your voice. After that one, you want to deny, and they will play the voice now. So when you hear your voice, you will not have the permission to deny it again that no, this is not my voice. Ah ah, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? So Ṣèyí Mákindé should remember what happened in nǹkan tó dáa náà là ń fẹ́. Kò ń ṣe pé bóyá ní kò dáa bó ṣe ṣọjà yẹn, fine, but àwọn tó ń praise wọn yẹn, wọ́n ti celebrate fast jù. And olóyìnbó sọ pé a fool is only a fool celebrate fast, because o ti wẹ̀yìn.
O tí mọ̀ bóyá ọjà Ṣáṣá yẹn, bóyá Ṣèyí Mákindé máa tiẹ̀ gbowó lé ní, bóyá ó máa sọ pé òun fẹ́ rent ẹ̀ ní. Ẹ̀ tí mọ̀, kò tí ì fún yín lẹ́ní condition, ẹ̀ ti sáré ń praise ẹ̀. Ẹ̀yin Ìbàdàn, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ ayín di slave fáwọn idiot wọ̀nyí. Ẹ̀yin lẹ fi wọ́n síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sọ àwọn idiot di original. They are just fooling you ni. Wọ́n dàbí èṣù ni, afúnilẹ́dì ẹ̀sìn gbódìdí ọmọ lọ́wọ́ ẹni. Ẹ̀yin náà, ẹ wò, ẹ lọ wo ọjà Ṣáṣá yẹn, kẹ́ lọ wo challenges táwọn èèyàn confront ń bẹ̀ nígbà yẹn, kẹ́ lọ wo báwọn èèyàn ṣe ń suná mọ́lé. Ẹ wo báwọn èèyàn ṣe ń suffer níbẹ̀ yẹn, ẹ wo báwọn èèyàn ṣe ń crying out níbẹ̀ yẹn. Now, àwọn ará àdúgbò tó já wọn baálẹ̀ tó kákùn sọ́run tó ti gbó, àwọn lẹ̀ ń lọ interview. Ẹ lè invite àwọn tó yẹ pé ọjà wọn jó ń bẹ̀ yẹn, kẹ́ interview wọn pé, "Okay, what is the condition now? What did you want me to do for you now?" Ṣèyí Mákindé, you still have work to go back to there and ask some marketers nǹkan tó jó nínú ọjà wọn. Tẹ́ ẹ̀ bá lè fún wọn pé lówó yẹn, ẹ bó ṣe 3 3 million, then give them so that they can find way how to start their career, because life ẹlòmíì ó ti spoil nípa incident ọjà Ṣáṣá tó ṣẹlẹ̀ yẹn. Life ẹlòmíì ti spoil. A ò gbọ́dọ̀ tanra wa jẹ. Tèmi ni mo mọ̀ bíbá pé mo ti jẹun ọ̀sán. I don't know others. Mi mọ̀ bóyá ọmọ ìyá mi sì bí ó ti jẹun, mi mọ̀ condition tó wà. So ẹ jẹ́ ká máa béèrè sometimes. Ok, ẹ̀yin tọ́jà yín jó, báwo lọjà yín yẹn ṣe jẹ́ oní 70 million? Ẹ lè fún ní, mo dẹ̀ ń sọ̀rọ̀ bí gbàgbọ́ báyìí pé ìjọba ìgbádùn bẹ́ẹ̀ yẹn. Oní 70 million, bóyá 20 million lẹ́ lè fún kí ó kàn ṣáà fi start, because ó ṣáà start láti ibìkan tẹ́lẹ̀ ni. You can just give them 20 million. Tó bá yẹ pé society tó wà òkè, tó bá yẹ pé country tó wà òkè ni, èló làwọn 20 million? Èló làwọn 10 million yìí? All this money is a small money. Nǹkan tẹ́ ń gbé ṣe campaign, nǹkan tẹ́ ń gbé fún thug kan kó lọ́ọ́ máa pààyàn káàkiri. So this money is nothing. Àwa la kàn ń pé 20 million torí wa ń wú. The money is nothing. When you remove ₦500 out of the 20 million, you can never sound ₦20 million again, láíláí. So àwa la kàn máa ń kàràmọ́ nǹkan tí ò ní túmọ̀. Mo ṣe wà mí, Ọlọ́run ló mọ irú ẹ̀dá tó dá mi. Mi ń fi gbogbo ara fọ́ o. I no dey too much fall for something. Now, ẹ ti wá kọjá yẹn sìn, ṣé ẹ ní gbowó lé? Ṣé ẹ ní gbowó lé? I'm talking to Ṣèyí Mákindé. Ṣé ẹ ní gbowó lé? Ṣé ẹ ní fi rẹ́? Nítorí pé ẹ ti fún wọn léwúrẹ́ báyìí, kẹ́ ẹ jókun ẹ̀ sílẹ̀ ni o. As in, ẹ understand, ẹ ti fún wọn léwúrẹ́, kẹ́ ẹ ju okùn ẹ̀ sílẹ̀ ni o. Ìdí ni wípé tá a bá lọ ń gbọ́ wípé ẹ ẹ ẹ 200 naira náà fẹ́ máa já ticket ńbẹ̀, kinní kan náà fẹ́ máa já ticket ńbẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀ ń wówó campaign, a máa sọ yín lẹ́nu o. Nǹkan tá a bá gbọ́, a máa pariwo ẹ̀ fáyé ni o. Ṣèyí Mákindé, ẹ ti fẹ́ bá ti fún wọn léwúrẹ́, kẹ́ ẹ jókun ẹ̀ sílẹ̀ ni o. Ẹ má joyè èṣù afúnilẹ́dìyẹsìn gbódìdí ọmọ lọ́wọ́ ẹ ni o. Now, the Nigeria, why you are using old, old, old video to do campaign? You can never see the crowd again. Let me tell you the fact. Nigeria government, both fooling people, Tinubu and others, tẹkàn kó sì kiri tẹ̀rọ pé ẹ̀ ń ṣe nǹkan gidi. Let me tell you people, you can never achieve the crowd that you make in 2015. You can never achieve the crowd in 2022, 2023 again, because story yẹn ti change. A ti rí pé ń deceive wa ni, a ti rí pé ń tàn wa ni, a ti rí pé kò sọ́nà níbi tẹ́ ń gbé wa lọ. And the next thing is to shouting how to depart of the country láìláì lórí irọ́ country. The necessary thing ni pé káwa Yorùbá nation ká lọ nírọ̀rùn, káwọn ọmọ Ìgbò yẹn náà kàn lọ nírọ̀rùn. Tó bá ka Haúsá, Haúsá máa mọ bó ṣe máa ṣọ̀rọ̀ ara wọn pẹ̀lú Fúlàní, àwọn lónìṣòro ayé yẹn. That one is not concern me, understand? So gbogbo àwọn ibi tẹ́ ń bàjẹ́, tẹ́ ń jó, and Ṣèyí Mákindé tiẹ̀ ṣì try díẹ̀. Sanwó-Olú àti Ambode, ṣé ẹ̀ kí n jókòó ṣe meeting ni? Ọjà tó wà ní Awólọ́wọ̀ Way, kí ló ṣẹlẹ̀ sọ́jà yẹn tẹ́ ẹ̀ tí kọ́ látọjọ́, láti ìgbà tẹ́ ti lé àwọn èèyàn kúrò mẹ́ẹ̀, tẹ́ ti demolish ibẹ̀ ẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọjà tẹ́ wó, ẹ lọ ṣe market yẹn wà ń bẹ̀. Àwọn èèyàn náà tún máa ríbi tajà tẹ́ bá tètè ṣe bẹ̀ yẹn. Why tẹ́ ẹ̀ ṣe? Kí ni nǹkan tó ń dá yín dúró? Àbí you still want to lie that Lagos State was not making money after you collecting tax for everybody every month? Eh? You are collecting tax from everybody. The even transport even cost in Lagos State, we can't afford it. Ọlọ́run á ṣàánú gbogbo àwọn ọmọ tí Wọ́n ń ṣiṣẹ́ ìjọba tó ń gba ẹ̀ little little little. Àwọn ọmọ yẹn ti daṣẹ́wó tó. Ẹ lọ wo Pecas lálẹ́ bó ṣe ń kún. Eh? Go to Pecas in the night, kẹ́ lọ wo bó ṣe ń kún. Ẹ lọ wo others clubs. Àwọn ọmọ yẹn, tó bá ti dọwọ́ rọ̀lẹ́ láago 6 ń sìn, wọ́n ti gbé báàgì wọn, báàgì iṣẹ́, báàgì ìyà. Kò ń ṣe bí àwọn náà lè bú wọn, because tí n bá fẹ́ bú wọn sìn, ó yẹ kí n wáṣẹ́ fún wọn. There was not half job. Iṣẹ́ tó dẹ̀ tún wà ń sìn náà, the same thing like aristo level yẹn náà ni wọ́n máa fokó lọ ẹ̀ tó bá fẹ́ gba iṣẹ́. I'm very sorry to say, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n máa fokó lọ ẹ̀ tó bá sọ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ lọ́fíìsì kan, wá sáà fà tó lè wọlé. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé a máa lọ lodge sí hotel ni? Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀. There is no way. So it's the same thing like the aristo gan, kò yàtọ̀ síra wọn, because tó bá lọ apply fún iṣẹ́ mẹ́ta, ibi mẹ́ẹ̀ẹ́ta yẹn, tó bá yẹ pọ́kùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa fi kinní yẹn lọ. Tó bá jẹ́ pé obìnrin yẹn yọ̀kan wà ń bẹ, condition tóbìnrin yẹn máa gbé sí gan, àsobìnrin sóbìnrin, ó máa lọ fà díẹ̀, salary yẹn ò ní gara o. So I don't know, I don't know. The world just wicked and I don't know kí mi mọ̀ kan tó fà á ná, but mo kàn rí pé ilé ayé yìí, gbogbo ẹ̀kọ́ ti dàrú, ó kọ̀ wicked, ó kọ̀ ṣe yánmáyàmá yánmáyàmá. Ẹ máa wo irú ìgbà tí mo dárúkọ olóyè ní online, eh? At least gbogbo ayé ló yẹ kí n rọ́wọ́ wọn látara olóyè, but àwọn èèyàn kàn wò wá ní pípé àbípò ilẹ̀. So ṣé wọ́n rò pé bí ànígbà Yorùbá Nation yẹn ni a máa gbà á? Wàláì, a máa gbà á, a máa gbà á. But the politician nìkan problem, politician Yorùbá wa nìkan tá a sì ní sìn, because àwọn Yorùbá politician, inú wọn ò tí ì dùn pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò ń ṣe pé bóyá wọ́n hate wa, ẹ máa understand. Ẹni tó bá sọ pé ìjọba kan wá òun fẹ́ pa òun tanra ẹ̀ ní, ẹ gbàgbé. Kò ń ṣe pé bóyá àwọn politician yẹn hate wa, kò ń ṣe pé bóyá àwa náà hate wọn. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa, but àwa tètè fẹ́ yọ orí burúkú kúrò nínú ayé wa, but àwọn politician yẹn, wọn ò fẹ́ gbà pé ká tètè yọ orí burúkú yẹn. So I mean, there were two more reason, as in, tí Nigeria government bá tiẹ̀ lè jáde, tó bá lè explain the reason táwọn fi sponsor àwọn kidnappers, killers, tó bá lè try, tó bá lè ṣe, I will happy. Tó bá lè try, tó bá lè ṣe, I will happy. Why? What? Oh, adìyẹ mi ti jábọ́ o ní poultry. Okay, I will come. Mo ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́. Kí ni tó bá lè try, kí wọ́n lè ṣe, wọ́n lè explain fún wa the reason why. Kọ́ tiẹ̀ jọ, kọ́ tiẹ̀ explain fún wa the reason why tí wọ́n fi ń kidnap, tó fi ń killing. Bóyá tá a bá mọ̀, bóyá ó ti lẹ́sẹ̀ táwọn tó ń pa yẹn, bóyá ó ti lẹ́sẹ̀ tí family wọn ṣẹ̀ wọ́n, tó ṣẹ̀ wọ́n ni, and they should explain for us so a máa mọ ibi tí wọ́n ń lọ, because kidnapping issue ó tiẹ̀ ti worst, ó ti worst. Kidnapping issue ti worst. So ọ̀rọ̀ kidnapping issue yẹn, tí n bá ní kí n máa sọ̀rọ̀ lórí ẹ̀, bí gbàgbọ́ pé mo kàn ń waste tọ́ ẹnu mi ni, because ọ̀rọ̀ kidnapping, tí a bá fèsì àwọn people yìí tó pera wọn ní olórí ìyà yìí, I'm very sorry, the problem can never solve. We are still on it. Akọ̀ máa pariwo yéè yéè, wọ́n ti jíyàn gbé o, wọ́n ti ṣe o. Àwa náà la tún máa dáwó yẹn tá tún máa fi gba ẹni yẹn sílẹ̀. Ọlọ́run má yẹ ká bá wọn dáwó ìyà. So I think gbogbo politician ó wá better kẹ́ yẹ ká follow reality. Eléyìí tẹkọ̀ lọ́n post 2015 video tẹ́ ti ṣe campaign tipẹ́tipẹ́, tẹkọ̀ wá fi ń deceive wa lórí social media wa ò kó yẹn já wa ti mọ̀ tẹ́lẹ̀. Kò sí fídíò tẹ́ fẹ́ post tá à ní lọ́wọ́. Kò sá aṣọ yẹn dẹ̀ ní aṣọ tẹ́ ń lò tá a rí lọ́rùn yẹn, ó ti pẹ́. Ẹ yé tàn ra yín jẹ mọ́. Politician, they are just scamming themselves. Wọn ò tàn wá, wọn ò tàn wá ọmọ Yorùbá, because ojú wa ti là, as in gbogbo àwa ti wise already, a ti mọ ibi tá à ń lọ. Má wulẹ̀ ṣẹ́jú sérò ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá Nation, ọkọ̀ tó ti lọ ní o. Kẹ́ má wulẹ̀ ṣẹ́wọ́ sí mọ́. Yorùbá Nation á máa gbà á. Ẹni bá ẹnìkan béèrè mi nínú mọ́tò lé nítorí machine mi bàjẹ́, ó mú park ẹ̀ síbì kan, ó wá béèrè lọ́wọ́ mi nínú mọ́tò pé ṣé wọ́n sì máa gba Yorùbá Nation yẹn ṣá? Mo ní a máa gbà lágbára lọ. Ní how you want to possible? Mo ní sọ́mọ Yorùbá ni ẹ? Ó ní ẹ̀. Mo náà mọ àlè ni ẹ. Ẹni ẹ̀rẹ́ jù mí lọ. Mo náà mọ àlè ni ẹ. Mo tó bá yẹ tó bá kí n ṣe ọmọ àlè, ó yẹ kó yí ẹ pa máa gbà. Ṣáyé ẹ̀ dá bó ṣe wà ẹ ló gbé dánfó, ló wà nú dánfó. Ṣáyé ẹ̀ dá? Kí ni nǹkan tó mú ẹ gbé dánfó? Ní a máa gbé náà nígbà tó òun tí rówó ra mọ́tò. Mo á béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tó tí rówó ra mọ́tò? Ó ní, "Ah brother, question yìí lè ṣe jà ní." Ah ah, mo ní dá mi lóhùn, kí ló dé tó tí rówó ra mọ́tò? Òun láyé ẹ̀ ò ṣe dáa. Tàbádẹ̀ wọlé tó ti jáde náà, bẹ́ẹ̀ ṣe máa rí lélẹ́yìí. Ah, ọ̀rọ̀ yẹn dùn gan o, ọ̀rọ̀ yẹn dùn bọ̀. Kò sí nǹkan tó fẹ́ Fèmí ṣe. Ah ah, ṣó fẹ́ kú ni? Kò sí nǹkan tó fẹ́ Fèmí ṣe. So ó wò pé, ah, mo tún rọrùn sílé bros. Ó ní wetin dey happen na? Mo ní nǹkan tó happen nípa ọmọ Yorùbá ni ẹ wá ń hùwà bíi foolish. Mo nítorí pé àwọn ọmọ Yorùbá ti wà intelligent already, kò ní di stupid question tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé wọ́n máa gba Yorùbá Nation.
Ṣojú ẹ̀ fọ́ ni? Ó wá wò pé ó wá padà wò pé, "Ah, brother, na wa for you o. Be like say you dey hear the sound sef before." Mo wá ní ẹ̀hẹ́n, mo ní sound tó ń gbọ́ tó náà gbọ́ yẹn náà, mo ní sound yẹn náà ló ń gbọ́ nínú mọ́tò. Mo ní èmi ni. Ó ṣáà kúrò lórí àwa jọ ń sọ̀rọ̀. So èmi ò fẹ́ àwọn ọ̀rọ̀ dìdìrìn téèyàn máa béèrè pé how this way want to possible, how bí báwo náà ṣe create Nàìjíríà. Ẹ béèrè lọ́wọ́ wọn fún ara wọn ní. Àwọn ẹni tó bá sọ pé báwo ni Yorùbá Nation ṣe máa possible, ẹ béèrè lọ́wọ́ ẹ pé báwo ni Nàìjíríà ṣe possible, kó ṣàlàyé báwo ni Nàìjíríà ṣe possible ń gbà yẹn. So tó bá ti ṣàlàyé báyìí Nàìjíríà ṣe possible ń gbà yẹn, àwa náà máa wá sọ fún pé yes, ṣe rí, torí kò sẹ́ni tó sọ history Nàìjíríà rí. Ìgbà tó fẹ́ gba tí náà tó fẹ́ donate Nàìjíríà, tó fẹ́ sọ Nàìjíríà lórúkọ ẹ, war ni o, war ni. But ṣe rí, mi tí ní gbé scope yẹn síta fẹ́ anybody. Ẹ kóníkàlùkù lọ máa gbá research tó bá wà lọ́wọ́ ẹ̀. Research tó wà lọ́wọ́ tèmi wà láyà lè bá ní ajé, torí history bọ́n ṣe jagun gba Nàìjíríà, tó ṣe donate Nàìjíríà, tí ó fi combine àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ dè ní, mo lè ṣàlàyé, but mi ní ṣàlàyé. Ọlọ́run, kéèyàn fún mi 1 million, mi ní ṣàlàyé, mi ní ṣàlàyé. But ó ti wà lọ́wọ́ mi. Màá dẹ̀ ọjọ́ ọjọ́ kan tí n bá fẹ́ wò pé ó yá, jẹ́ n fọ́ anybody lórí, màá kàn ṣe program lórí ẹ̀ ni pé yá, mo fẹ́ fọ́ anybody lójú. Gbogbo àwọn politician yìí gan tó kàn sọ pé wọ́n pariwo Nàìjíríà, wọn ò mọ̀ bóyá tó bá lélẹ̀ tó wá tó rán sí mi lè sọ, torí èmi nìkan kọ́ ni mo wà láyé, èmi nìkan kọ́ dẹ̀ ni mo lè mọ̀ tán yẹn. But ó ṣùọ̀ fún mi pé tí n bá sọ̀tàn yẹn, ó lójú àwọn àgbààgbà wa tó máa sọ fún mi pé irọ́ ni mo pa. Wàláì, wọ́n máa testify sí bọ́n ṣe gba Nàìjíríà ń gbà yẹn, bí àwa mẹ́tẹ̀ẹ̀ta ṣe parapọ̀, torí pé a kéré kéré kéré, tá a ṣe parapọ̀, tá a ṣe gba Nàìjíríà, tó ṣe fún wa ní òmìnira ń gbà yẹn, kó tó di pọ́n fún wa l'endorsement. There is war, ogun ni. Òun ló fà á tí military fi ń jẹ́ military lénìí, military tó fi ń jẹ́ military lénìí. Yes, tó bá ń sọ̀rọ̀ pé military, àwọn ló ní Nàìjíríà o, àwọn ló ní Nàìjíríà. Àwọn dẹ̀ lọ fèsì, àwọn ní jagunjagun ló ká jagunjagun ni wọ́n ń gbà yẹn, bí àwọn Àmọ̀tẹ́kùn, bí àwọn OPC ni wọ́n ń gbà yẹn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn ní uniform. Military ò ní uniform in the beginning, wọn ò ní. Short knicker pẹ̀lú shirt ni wọ́n ń wọ̀ kó tó di pé wọ́n yẹ̀ṣẹ̀. Ìgbà tó yá náà fi sí ash colour torí ẹ̀kọ́ fáwọn ọmọdé. Ìgbà tó kúrò ní ash colour ló di black. Ìgbà tó kúrò ní black ló wọ brown. Ìgbà tó kúrò ní brown ló ṣẹ̀ṣẹ̀ wọ coloured, different colour. Ìgbà tó ní different colour tán ló ṣẹ̀ṣẹ̀ wọ, náà ṣẹ̀ṣẹ̀ ní red cap. That's police láàrin military. Àwọn ọlọ́pàá, ìrìn àjò tí wọ́n, mi ò mọ̀, mi ò lè sọ history àwọn ọlọ́pàá because the police history, mi gbá research yẹn. Nǹkan tí n bá dẹ̀ sọ, mi ní mọ̀, mi mọ̀. Nǹkan tí n bá ti gbá research lórí ẹ̀, mi ní interest nínú ẹ̀ ni. So tó bá sọ pé báwo náà ṣe fẹ́ gba Yorùbá Nation, ẹ̀yìn àròlẹ́ni yẹn wà, kò ní sense ni. Tó bá ní sense, ó máa jí tó bá kọ́kọ́ béèrè abẹ́ ta ní Nàìjíríà wà fully tẹ́lẹ̀, kó tó di pé wọ́n rí map Nàìjíríà jáde pé ó yá, ti yín lélẹ́yìí. Abẹ́ ta ni wọ́n wà? Àwọn wo ló play game yẹn tí wọ́n fi àwa mẹ́tẹ̀ẹ̀ta fi fọwọ́sowọ́pọ̀ pé a fẹ́ gba kínní, àjọ gbà á ní, kó tó di pé òkè oníkálukú wa fẹ́ máa lọ náà, wọ́n á sọ pé ká máa lọ, àjọ ní náà ni. Tá bá wá lò ó for some years, tá bá rí i pé bóyá kò favour wa, everybody dẹ̀ ṣe lè máa pín. Òun ló bí pínpín tá a fẹ́ pín yìí. So to fight for freedom is not a sin, it's not a crime. A sọ ẹ̀dùn ọkàn wa ni, a sọ nǹkan tí a fẹ́. So a ṣẹ̀ nídìí láti máa sọ pé ẹ lọ bá mi mú Saheed Ire yẹn, ẹ lọ arrest ẹ, ẹnu ẹ ti pọ̀ jù. Ẹ lọ bá mi mú lágbájá, ẹnu ẹ ti pọ̀ jù, ó ń bú àwa politician. Who is politician? We are all politicians because we are all in society, we are all the government. Igi kan kì í dágbó ṣe, and if your igi can dágbó ṣe, can't you vote for yourself and carry yourself enter the post? So I think igi kan kì í dágbó ṣe. We are all the government and we have the right to talk in this country. We have the right because ẹ kọ̀ fún wa lẹ́tọ̀ọ́ wa ni, ẹ ń fẹ̀tọ́ wa dùn wá ní, but ọmọ ẹlẹ́tọ̀ọ́ ni wá nílùú yìí, torí pé ibi náà bí wa sí, ibi náà forí wa sọlẹ̀ sí, ọmọ bí ni wá náà. Ìgbà táwa rí pé ibi tẹ́ ẹ bí wa sí yẹn ò fẹ́ fífọ̀ wá, wá voice out pé no, àwa Yorùbá fẹ́ máa lọ báyìí. Before Yorùbá can speak out that they are going, ẹ ti mọ̀ pé ó ti red.
Ó ti pẹ́ tí Biafra ti ń ṣe tiwọn, but wọ́n ní the support Yorùbá nígbà yẹn, but àwa ò fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ìgbà yẹn là ń jẹ rice, tá a mu Coke, tó ń ṣe Coke 50 50 naira, tá à ń jọ tí àwọn bàbá bàbá olówó wa ayé ìgbà yẹn tó máa gbé Coke ₦50 sọ́wọ́, tó máa gbé ọmọge wọn, tọmọ wọn máa róró, tó máa ró gèlè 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 yáyá, gèlè tó gáńgbà yẹn. Àwọn là máa pè ní bàbá aláyé, tá a mọ̀ pé èèyàn náà fi ń ṣoògùn owó, tábẹ̀sì máa jó pẹ̀lú wọn ní party, tá máa náwó fún wa. Àwọn àpè ah làfáwọn bàbá wa tó jẹ́ lórin lánàá ni mò ń sọ o. Ọmọ mi máa jó wéṣẹ̀, wọ́n ti mú oríṣiríṣi olden days sound, wọ́n ń jó ń gbà yẹn. Ẹni yìí là ń pè wọ́n. A mọ̀ pé wọ́n ń dọ́gbọ́n jẹ tọmọ tìrandíran wọn máa yé ni. Ìgbà yẹn náà máa ń ṣe gold gólò. Ẹ̀yin ìyá mi, iṣẹ́ wa ń bí àwọn gold ayé àtijọ́, gólò tó máa ń wà lọ́rùn, tó máa ń rí tẹ́rẹ̀ yẹn, tó máa ń fi sọ́rùn yẹn, tó lówó bá ti gbé báyìí tí ó lè jẹ́ ìyẹn, ó lè jẹ́ 1,500 fúngbà yẹn, ó lè 1,500 ìgbà yẹn, òun ni ₦1.5 million ìsìn. Let me tell you the reality. Who is that? Who is somebody? Ta ni yẹn? Ta ni yẹn na? Ẹ sọ now. Ah, brother, oh God, ẹ fẹ́ rí mi? Bye bye, brother. Oh, mo dẹ̀ wà ní program o. Màá wá bá yín, màá pè yín, ṣẹ́ gbọ́? Yes sir. So, ah, oh, system yẹn ti change. We see later, we see later, we see later.